Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Nígbà tó bá yá, wà lọ́kọ ò fẹ́ràn rẹ o. Gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Nígbà tó bá yá, wà lọ́kọ ò fẹ́ràn rẹ o. Gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Ìyàwó tó mọ ya ìyọkọ. Àrítọ́wọ́ ọkọ gbà. Obìnrin tó mọ rírì ọkọ.
Ẹ káàbọ̀. Ah, mo ti rí àwọn tèmi ẹ, ọmọ aládé ògo, Mr. Dosology, welcome to the show. Ẹ Alájà Títí Lọ́pẹ́ Ọ̀ṣínúgà, ẹ káàbọ̀. Ẹ bá wa ṣe ètò yìí, ẹ bá wa pa àwọn ará ilé.
Àrítọ́wọ́ ọkọ gbà tí kì í ṣàgídí tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, ohùn láti ẹnu bàbá wa Káyọ̀dé Fáṣọlá, ìyàwó tó mọ yáyì ọkọ á rí tọwọ́ ọkọ gbà. Olórí kan báyìí, olórí láti Alberta, Calgary, Ọmọ tó dúdú tó ń dán àgùntàn ṣọ́lọ́ obìnrin, ẹ káàbọ̀ sórí ètò. Mo yá yìí ọkọ. Obìnrin tó mọ yá yìí ọkọ, àrítọ́wọ́ ọkọ gbà, tí kì í ṣàgídí, tó ń bọ̀wọ̀ fọ́kọ. Bí mo bá kúrò ẹgbẹ́ mi o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bàbá wa Káyọ̀dé Fáṣọlá, ẹ kú ohùn, orin ń bẹ lẹ́nu bàbá nígbà yẹn lọ́hùn. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbékẹ́ Àdè pé ẹ káàbọ̀ lọ́kùnrin lọ́mọdé lágbà, wípé ẹ káàbọ̀ sórí ètò tòní. Mo kí gbogbo ẹ̀yin tó lọ sílé ìjọsìn wípé ẹ káàbọ̀. Ṣe ẹ rántí Àgbékẹ́ nínú àdúrà? Àkú ìsinmi ọjọ́ òní. Ẹ̀yin tẹ́ ẹ sì wà ní àsàlátù, mo kí yín pé ẹ kú òǹgbẹ. Ẹ̀yin Muslim brothers and sisters wa, mo kí yín pé ẹ kú òǹgbẹ. Ẹ àwẹ̀ yìí, Olúwa á fi ṣe ládàá fẹ́nìkọ̀ọ̀kan wa. Ẹ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo yín. Kẹ́ bí ẹ ṣe mọ̀ lórí ètò wípé èmi àkọ́kọ́ júbà Ọlọ́run náà. Ẹ mo júbà Ọlọ́run ọba tó jẹ́ pé kó tó ṣe fún wa lọ́jọ́ tí òní tí mo tún bẹ̀rẹ̀ ètò tòní láyọ̀ àtàláfíà. Mo dúpẹ́, bàbá God, ẹ ṣé, ọpẹ́ mi nígbà gbogbo. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ kí ètò yìí ṣeé ṣe fún wa, àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn Simi African Store. Mo dúpẹ́. Bí mo bá ṣe ń sọ látijọ́ yìí pé fún gbogbo oúnjẹ Áfíríkà, gbogbo oúnjẹ Nàìjíríà ní lẹ́yìn fẹ́ ní, gbogbo oúnjẹ Caribbean lẹ́yìn fẹ́ ní, ẹ lọ sọ́dọ̀ Simi African Store ní Eddystone ní Toronto ni wọ́n fi kalẹ̀ sí. Kò sí oúnjẹ tí ẹ̀yin fẹ́ tí ẹ kò rírà níbẹ̀. Oúnjẹ lóríṣiríṣi àdá pé ńgbà tẹ́ ẹ wà ní ọjà ní ìlú Nàìjíríà ni. Ẹ lọ síbẹ̀ lónìí, kẹ́ lọ bá wọn dòwò pọ̀, kẹ́ lọ mú tiyín. Kì í ṣe oúnjẹ nìkan ni wọ́n ń tà o, wọ́n tún ń ta gbogbo ohun ìṣaralóge bíi yẹrí etí, tọrùn àti tẹsẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ń fẹ́ ní gbogbo ìṣaralóge, ẹ lọ sí Simi African Store. Wọ́n tún wá ń ta Swiss lace lóríṣiríṣi àti Italian bàtà àti bag. Ẹ lọ bá wọn dòwò pọ̀ lónìí, ẹ rí i pé price wọn ó rọrùn lọ́pọ̀lọpọ̀. Ẹ lọ mú tiyín níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo Agége bread. Agége bread, tá a bá ń sọ nípa búrẹ́dì tó dáa, búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́, búrẹ́dì tó yẹ pé tẹ́ bá jẹ́ báyìí, ẹ lè jẹ gbogbo, ẹ lè jẹ méjì tán lẹ́ẹ̀kan náà, òun ni Agége bread. Agége bread, ṣúgà inú ẹ̀ ò pọ̀ rárá o, ó dáa, ó ṣe é jẹ ọbẹ̀, ó ṣe é jẹ ohunkóhun lóríṣiríṣi. Ẹ lọ mọ Agége bread, ẹ lè rí ní oríṣiríṣi ilé ìtajà ní Nigerian store, ó wà ní store àwọn Simi African Store náà. Ẹ lọ bá wọn kẹ lọ mú sínú búrẹ́dì Agége. Bẹ́ẹ̀ náà ni máa bẹ̀rẹ̀ ètò yìí ní pẹrẹwu. Ẹ gbogbo àwọn ẹ máa ṣe ètò yìí. Onítẹ̀mí Ọláìtàn Wahidi, mo rí yín, my good sister, my loving sister, káàbọ̀ sórí ètò. Ẹ bá wa ṣe ètò yìí. Àwọn náà wò ó. Bàbá wa Aládé Ògo, wọn ní wọ́n ń kí olórí kan báyìí. Bẹ́ẹ̀ náà ni olórí ìyàwó Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe. Ẹ nínú ètò yìí, ohun ká má fi bá fi àkókò ṣòfò, ohun tí a máa gbé yẹ̀wò òun ni fífi ara da ìgbéyàwó tí ó kún fún làásìgbò tàbí fìtínà. Staying in abusive marriage. Fífi ara da ìgbéyàwó tó kún fún làásìgbò tàbí fìtínà. Ǹjẹ́ ewu wà nínú ìgbésẹ̀ yìí? Ẹ̀yin olùgbọ́ mi, ohun tá a máa jọ máa sọ òun nìwọ̀nyí: ìgbéyàwó, fífi ara da gbogbo ìṣòro tó wà nínú ìgbéyàwó. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, tí ẹ bá fẹ́ pè wá pé ẹ fẹ́ dá sórí ètò yìí lónìí, ohun tí ẹ máa bá wa kàn sí orí ètò yìí lòun 647-526-0527. Ẹ pè wá ká jọ sọ̀rọ̀ nínú ìṣòro fìtínà làásìgbò tó wà nínú ìgbéyàwó, tó wà nínú ìgbéyàwó láàrin lọ́kọláya. Kí ni fìtínà? Kí ni làásìgbò? Kí ló ń fà á? Ǹjẹ́ tí obìnrin àtọkùnrin tó bá ti wọnú ìgbéyàwó tó jẹ́ pé fìtínà pọ̀, kí ni ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé? Ṣé lẹ́yìn tí Yìí bá dópin, ṣé ìrètí ṣì ń bẹ? Ṣé ìgbà ọ̀tun àbí sì ń bẹ fún obìnrin tàbí ọkùnrin tí wọ́n bá fi ìgbéyàwó yìí sílẹ̀? À ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó èyí tó kún fún fìtínà. Ẹ pè wá sórí 647-526-0527. Bàbá olórí fún mi láyọ̀ Adẹ́nẹ́kan, wọ́n sọ pé mo wà lórí ìkúnlẹ̀ bàbá kan kí bàbá ọkọ wọn aládé ògo. Bẹ́ẹ̀ náà ni ẹ máa bá wa fetí sí ètò yìí. Kí ni ìgbéyàwó fúnra rẹ̀? Ìgbéyàwó jẹ́ pàtàkì, ohun pàtàkì kan tí Ọlọ́run ọba ti ṣètò lálátètè kan ṣe. Ìgbéyàwó bẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Ádámọ̀ tí a mọ̀ ní bàbá wa Adam. Nígbà tí bàbá wa tí Ọlọ́run dá bàbá wa Adam, wọ́n rí wípé àwọn nìkan kò lè dá nìkan wà nínú ọgbà yìí. Ọlọ́run rí pé ó dára kí wọ́n ní olùrànlọ́wọ́. Ọlọ́run wá mú ìkan nínú ìhà egungun ara Ádámọ̀ yìí, ó wá fi mọ obìnrin tí ń ṣe Éfà. Obìnrin tí ń ṣe Éfà yìí, òun ni Ọlọ́run dá nínú egungun ìhà bàbá wa Ádámọ̀ nígbà yẹn lọ́hùn-ún. Wọ́n wá jọ ń gbé nínú ọgbà Édẹ́nì. Ìdí nìyí tí Ọlọ́run sọ pé ọkùnrin àti obìnrin wọ́n máa fi bàbá, ìyá, ẹbí sílẹ̀, wọ́n wá darapọ̀ mọ́ ara wọn, wọ́n á jọ máa fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n á jọ máa gbé nígbà àlàáfíà, wọ́n á jẹ́ olùrànlọ́wọ́ fúnra wọn. Wọ́n á jẹ́ ẹni tó jẹ́ pé olùrànlọ́wọ́ tí wọ́n ràn án lọ́wọ́ láti ṣètò láti jọ wà nínú ìfẹ́ kan. Ǹjẹ́ tí ìgbéyàwó tá à ń sọ yìí pé olùrànlọ́wọ́ la jẹ́, tó bá wá kún fún wàhálà, tó bá wá kún fún làásìgbò, tó kún fún ìṣòro, tó kún fún fìtínà, ǹjẹ́ kí ló yẹ ká ṣe nínú ìgbéyàwó báyìí? Irú ìgbéyàwó irú bẹ́ẹ̀. A rí pé ọ̀pọ̀ ọ̀pọ̀ ìgbéyàwó ló forí ṣọpọ́n. A rí pé nípa èmi ò gbọ́ tiẹ̀, ìwọ ò gbọ́ tèmi. A tún wá rí pé ọ̀pọ̀ ìgbéyàwó, nínú ìgbéyàwó yìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń farada ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń faradà pé hà, tó bá yá ìgbéyàwó yìí ó máa dára lọ́jọ́ jẹ́ ṣàjẹ́ máa forí tì í. Ǹjẹ́ fíforí tì yìí, kí ni ó sún obìnrin mìíràn dé tàbí kí ló sún ọkùnrin mìíràn dé? Ẹ pè wá lórí 647-526-0527. Mo tún ní sister mi, Sister Bísí Òdùgúnlẹ̀, àwọn àbúrò àjílò kan báyìí, wọ́n ní àbúrò mi ride on. Ẹ ṣé mà, ọlá yín la fi mí. Sister mi Ìyá Alájẹ Worldwide, aláṣẹ Simi African Store, wọ́n ní akó ètò, your face is beautiful. Ẹ ṣé, ọlá yín náà ni, my sister. Bá a ṣe ń sọ lọ, ṣé irú ìgbéyàwó bẹ́ẹ̀, ìgbésẹ̀ wo ló yẹ kí obìnrin yìí kí ó ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó dára kí a máa farada ìgbéyàwó, ṣùgbọ́n tí ìgbéyàwó yìí tó bá ti kún fún ọ̀pọ̀lọpọ̀ fìtínà, tó jẹ́ pé ìṣòro, wàhálà lónìí, wàhálà lọ́la, tẹ́ pé ẹ̀mí ẹnìkankan ò balẹ̀, ǹjẹ́ ó yẹ kí obìnrin máa farada irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ǹjẹ́ ó dá kí ọkùnrin máa fi ara da irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ẹ pè wá sórí 647-526-0527. Kí ni ohun, kí ni ìgbésẹ̀, kí ni ewu tó ń bẹ nínú ìgbésẹ̀ ní fífarada ìgbéyàwó tó kún fún fìtínà, wàhálà, ìṣòro, ìjà lójoojúmọ́, wàhálà, èmi ò gbọ́ tiẹ̀? Kí ni ohun tí ẹ lè gba àwọn obìnrin tàbí ọkùnrin ní ìmọ̀ràn láti ṣe? Gẹ́gẹ́ bí a ti ń sọ, tá a bá wò ó, á rí i pé gbogbo ìgbéyàwó lónìí nípa fífaradà, pípa wípé à ṣèbí a ti sọ wípé títí ikú yóò fi yà wá. Tí irú obìnrin bẹ́ẹ̀ tó dẹ̀ ń faradà, tó ní oríṣiríṣi àrùn, tó rí, tó ní wàhálà, ṣùgbọ́n ń faradà wípé nítorí mo ti bímọ síbẹ̀, nítorí pé mo ti bá Ọlọ́run dá májẹ̀mú pé mi ò ní kọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ irú obìnrin bẹ́ẹ̀ náà ti wà ní ilé ìwòsàn alárùn ọpọlọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin bẹ́ẹ̀ ló ti ní àrùn hypertension. Ọ̀pọ̀lọpọ̀ irú obìnrin bẹ́ẹ̀ ló ti rí nǹkan tí kò yẹ kó rí he. Kí ni ohun tí a lè gbára wa ní ìmọ̀ràn láti ṣe nínú irú Ìgbéyàwó rú bẹ́ẹ̀? A mọ̀ wípé bó ṣe wà ní obìnrin ló wà ní ọkùnrin. Obìnrin èmi ó máa ń fìtínà ọkọ ẹ̀. Obìnrin èmi, nítorí pé ọwọ́ ẹ̀ ti ga sókè, ọkọ ò lè sọ̀rọ̀ balẹ̀ fún. Obìnrin èmi, nítorí pé ó rí pé òun ni aláṣẹ, á sọ ọkọ dìgbẹ̀wò dání. Bó ṣe wà ní obìnrin ló wà ní ọkùnrin. Ọkùnrin mi kẹ̀dẹ̀ rèé, ó ti bá Ọlọ́run dá májẹ̀mú pé hà, ṣáà jẹ́ kí n máa sọ, ṣáà jẹ́ kí n máa farada obìnrin yìí, mi ò fẹ́, ṣùgbọ́n nítorí pé mo ti sọ pé èmi ni mo fẹ́ fẹ́. Ṣùgbọ́n ọkùnrin yìí á fìtínà obìnrin tó wà ní ilé yìí, àbó ṣe ń gbé dúdú ló máa gbé pupa. Àgàgà tó bá wà lọ́dọ̀ àwọn tiẹ̀, ó máa sọ pé ìyàwó ilé òun ó ti yí lórí ni, má dá ìyàwó ilé mi lóun ti yí lórí, kò gbádùn. Ǹjẹ́ ohun tá a bára wa sọ ní ìbẹ̀rẹ̀ ìgbéyàwó nìyí? Kí ni ohun tó yẹ kí obìnrin bẹ́ẹ̀ kó ṣe? Ǹjẹ́ ó yẹ ká sì máa farada irú ìgbéyàwó irú bẹ́ẹ̀? Ẹ pè wá sórí 647-526-0527. Àwọn olórí Adélẹ́kàn wọ́n ní ọ̀rọ̀ ńlá lẹ gbé kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ńlá ni. Kí ni ohun tí ìgbésẹ̀ wo ni a lè ṣe lórí ìgbéyàwó tó kún fún fìtínà, wàhálà àti ìṣòro? Ẹ pè wá sórí ètò yìí. Sister wa Doyin, àwọn náà ti wà lórí òpó. Wọ́n ní, "Good afternoon, my beautiful sister." Ẹ ṣé, ẹ bá wa ṣe ètò yìí. Ohun tí à ń sọ lọ́wọ́ òun ni ìgbéyàwó tó kún fún ìṣòro, ìgbéyàwó tó ti rán ẹlòmíì lọ sí ọ̀run àpàpàǹdodo nítorí wípé mo fẹ́ jókòó tọmọ mi, nítorí wípé mi ò fẹ́ fi ọkọ yìí sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó òun ni ó ti sọ ọkùnrin pàápàá di èrò ọ̀run, ló ti sọ obìnrin mìíràn di èrò ọ̀run. Nínú ìgbéyàwó, yẹ kí a máa sọ pé a máa sọ wípé a fẹ́ra wa nítorí pé kí a lè mọ̀ wá ara wa, a fẹ́ra wa nítorí pé ká lè máa tolerate ara wa, a fẹ́ra wa nítorí pé kí a fún trust ara wa. Ǹjẹ́ kí ló wá dé? Ṣé ẹjọ́ obìnrin ni àbí ẹjọ́ àwọn ọkùnrin? Obìnrin míì látìgbà tó ní ìgbà tó bá bẹ̀ láti máa bá ọkùnrin máa jáde kó tó di pé ìgbéyàwó ó ṣeé ṣe, ọ̀pọ̀lọpọ̀ obìnrin èmi, owó náà fi fẹ́ ọkùnrin. Owó ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin èmi, nítorí pé ó rí pé ọwọ́ obìnrin yìí ó gbé sókè, obìnrin yìí ó lówó lọ́wọ́, á sọ pé hà, ṣáà jẹ́ kí n fẹ́, ṣèbí ó ní owó. Ìgbà tó bá fẹ́ obìnrin yìí wọlé tán, wàhálà má dé. Ó di wípé tí kò bá sí fẹ́, tó bá sáfẹ́rẹ́ fún obìnrin yìí, arábìnrin má ti wọ gàù mà nìyẹn. Ẹ pè wá, à ń retí ìpè yín lórí 647-526-0527. Ǹjẹ́ ìgbéyàwó tó kún fún irú nǹkan báyìí, ṣé ó dáa ká sì máa faradà á? Tó jẹ́ pé ọkùnrin ó ti pa obìnrin emotionally, tó jẹ́ pé ọkùnrin náà ó ti pa obìnrin náà ti pa ọkùnrin, ṣé ó yẹ kí a sì máa tolerate ara wa nínú ìgbéyàwó bẹ́ẹ̀? Bí a ṣe ń sọ lọ, ìgbéyàwó dára, ó dáa kí a ní adé lórí, ó dáa kí obìnrin náà kó ní ìyàwó nílé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin èmi, ó wù wọ́n kí wọ́n ní adé orí, ṣùgbọ́n nítorí wàhálà lénìí, wàhálà lọ́la, tí ẹlòmíì ti ní àrùn tí Ọlọ́run ọba kò fi jogún fún un nítorí ìfẹ́, tí ẹlòmíì tó ti di èrò ilé ìwòsàn lónìí lọ́la nítorí ìfẹ́, nítorí pé kí n lè wà nínú ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin èmi, àwọn tó jẹ́ pé àwọn bọ̀dá, àwọn bàbá bọ̀dá jìngólò, àwọn bọ̀dá tó jẹ́ pé ìyàwó tó ń gbé sílé ó rẹwà o, ṣùgbọ́n jìngólò ni wọ́n níta, wọ́n á máa gbá tọ̀hún níta, wọ́n á máa gbá tòsí níta. Ó dára, a sọ pé kí ọkùnrin kí wọ́n má jáde tàbí kí wọ́n má ní ẹlòmíì, torí pé ohun tó bá dára ẹlòmíì á wò níta. Ṣùgbọ́n ọkùnrin èmi tó ń ṣe yìí, ó fi ń pa obìnrin ilé lára nígbà mìíràn. Obìnrin èmi, ọkùnrin èmi á ní oríṣiríṣi lẹ́yìn tó ti gbéyàwó tó dára sílé, bó ṣe máa ba obìnrin tí ilé jẹ́ fúnta òun ni ó ń wá kiri. Ǹjẹ́ ó dára? Ǹjẹ́ ó dára kí obìnrin sì wà nínú ìgbéyàwó bẹ́ẹ̀?
Ọkùnrin èmi wà, ó níyàwó nílé, bẹ́ẹ̀ ló dẹ̀ sì ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin níta, ṣùgbọ́n kò fi ìyàwó ẹ̀ bá ẹni obìnrin ṣeré. Bó bá ṣe máa sọ fún ọ ní pé wá, mi ò fìyà mi bá ẹ ṣeré o, mo níyàwó. Ṣùgbọ́n ó tún ní ìpalára. Kí ni ìpalára tó wà nínú ẹ̀? Ìpalára tó wà nínú ẹ̀, gẹ́gẹ́ bí arábìnrin kan ti ṣe pè wá ní ọjọ́ kan, ó ní òun ní ọ̀rẹ́ kan. Ó ní ọ̀rẹ́ òun yìí, ó ní arákùnrin. Ó ní arákùnrin yìí ó fẹ́ràn ìyàwó ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó ní ṣùgbọ́n ó ń bá ọ̀rẹ́ tòun jáde. Ó ní ọ̀rẹ́ òun tó ń bá jáde yìí tí bọ̀dọ̀, ó ní arákùnrin yìí ó jẹ́ bíi uncle sí òun. Ó ní ó ń bá obìnrin yìí jáde tó jẹ́ èyí tó jẹ́ ọ̀rẹ́ òun tóun mọ̀. Ó ní arákùnrin yìí ó fẹ́ràn ìyàwó ẹ̀, kò fi ìyàwó ẹ̀ báyọ̀ ṣeré. Ó ló dẹ̀ máa ń sọ níṣojú ọ̀rẹ́ òun tí ó ń jáde pẹ̀lú pé wá, kò sí nǹkan tí o fẹ́ tí mi ò fún ẹ, ṣùgbọ́n ìjọ́ tí ìyàwó mi bá ti mọ̀ ẹ́, ìjọ́ ẹni ìfẹ́ yẹn dópin. Ìjọ́ tí ìyàwó mi bá ti mọ̀ nípa ìfẹ́ yìí, ìjọ́ yẹn ni ìfẹ́ mi pẹ̀lú ẹ̀ tó dópin. Wọn á tún nawọ́ gan ẹlòmíì tí kò mọ ilé, tí kò mọ ọ̀nà òun. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí ọkùnrin yìí sọ báyìí fún obìnrin yìí? Ọ̀nà bí wọ́n ṣe pa ìyàwó ilé yìí ni arábìnrin yìí ń lé kiri. Ipe ṣèbí tí ń bá pa ìyàwó yìí, òun á ríbi wọlé. Tóun bá ṣe arábìnrin ní jàǹbá, arákùnrin yìí á wá fẹ́ òun. Ṣé ẹ ti rí ẹ̀yin èèyàn? Ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ó wà nínú wípé nígbà mìíràn nínú wípé kí obìnrin, kí ọkùnrin kí ó máa yan àlè, àti bí kí obìnrin kí ó máa yan àlè. Ẹ pè wá, à ń retí ìpè yín. Ẹ wọ́n ní well done Ọ̀túnba Yèyé Ajé Adérónkẹ́ Kúkọ̀yẹ́, ṣé ìyálájé mi ọ̀wọ́n. Bí a ṣe ń sọ̀rọ̀, ẹ pè wá 647-526-0527. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin èmi ẹ̀rí lójú wọn, ilé wọn tòrò, ilé wọn tòrò, kò sí ìjà, kò sí làásìgbò, ṣùgbọ́n ohun tó ń bẹ nínú ẹ̀fà wọn ó ju èje lọ. Màá fi ìyẹn sílẹ̀, màá sọ ìtàn arábìnrin kan èyí tó pè mí tẹ́pà ṣì máa sọ nípa ẹ̀ lórí ètò yìí, màá sọ fún wa ní ráńpẹ́. Ṣùgbọ́n jẹ́ kí n sì máa bá ọ̀rọ̀ lórí ìgbéyàwó tó kún fún wàhálà, ìṣòro. Ǹjẹ́ ó yẹ kí a máa fi ara da irú ìgbéyàwó bẹ́ẹ̀? Pàápàá mìíràn, ìgbà ọ̀tun máa ń wà tí obìnrin bá fi ìgbéyàwó tó kún fún wàhálà tàbí fìtínà, tó kún fún pé obìnrin yẹn ti súnkan ògiri, ó ti bẹ̀rẹ̀ sí ní visit, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún ní, ó ti bẹ̀rẹ̀ sí ní mental health problem, mental problem, ó ti ní mental problem. Irú obìnrin bẹ́ẹ̀, ìgbéyàwó ti fa nǹkan tó yẹ kó ní, ó ti fi sí i lágọ̀ọ́ ara. Màá fi ti ẹnìkan ṣe àpèjúwe, bí irú ẹnìkan tó ṣe ìgbéyàwó lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ó ti ṣe ìgbéyàwó rí, ìdí kan tàbí kejì òun ni ìgbéyàwó yìí kò ṣe yọrí sí rere, ṣùgbọ́n ó kúrò nínú ìgbéyàwó yìí. Ẹ wo ibi tọ́lọ́run wá ṣí fún un. Ó ṣe ìgbéyàwó mìíràn tó tún wá dùn, tó wá ní ayọ̀ ju bí a ṣe bí bó ṣe rò lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n á farada ìgbéyàwó tí kò sí ìfẹ́ mọ́. Tí kò bá sí ìfẹ́ nínú ìgbéyàwó, ǹjẹ́ ó yẹ kí a sì máa bá ìgbéyàwó náà lọ? Ẹ pè wá, ń retí ìpè yín lórí 647-526-0527. Abusive marriage, ṣó sì yẹ kí obìnrin kó máa farada irú ìgbéyàwó bẹ́ẹ̀, àbí ọkùnrin kó máa fi ara da irú ìgbéyàwó bẹ́ẹ̀? Torí à ń sọ wípé ọ̀pọ̀ ìgbéyàwó, bó ṣe wà ní obì ló wà ní gbàǹjà, bó ṣe wà ní lọ́dọ̀ ọkùnrin ló wà ní ọ̀dọ̀ obìnrin. Ọkùnrin èmi ń faradà, ọkùnrin èmi ohun tó ń jó ní ìsàlẹ̀ nípa ìyàwó tó gbé sílé kò ṣeé wí lẹ́jọ́. Bẹ́ẹ̀ náà ni obìnrin èmi, Wọ́n máa ń farada ìṣòro yìí pé jẹ́ kí n dúró nítorí ọmọ, nítorí ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ ti wọ́ mi. Ẹ rí obìnrin míì tó jẹ́ pé powder ló fi ń gbéra bíi ti Àgbékẹ́ Àdè báyìí. Tẹ́ bá rí obìnrin míì, ilé ayé ti sú, ó wò pé kí ilé ayé yìí tètè parẹ́ káwọn tọ̀jọ́ máa lọ ni, nítorí pé kò fẹ́ kọkọ sílẹ̀. Nǹkan tí ó ń jó ẹlòmíì ní abẹ́ wípé ó ń fi ara da ìgbéyàwó kò ṣeé sọ. Irú obìnrin bẹ́ẹ̀, wọ́n ti fún, ó ti wà lórí àwọn egbògi tí ó ń lò, nítorí pé ó ti ní àìsàn tí Ọlọ́run kò kọ mọ́ ọ láti ọ̀run wá láti fara da ìgbéyàwó. Tòótọ́ ni ìgbéyàwó dára. Ìgbéyàwó olùrànlọ́wọ́ ni wá, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Màá sọ oríṣi àwọn ẹlòmíì tó jẹ́ pé a sí nílé ọkọ, ṣùgbọ́n tó jẹ́ wípé láìsí nílé ọkọ yìí kì í ṣe pé dúdùn nù wọn, láìsí nílé ọkọ yìí kì í ṣe pé àwọn pàápàá wọn ò fẹ́ ní adé lórí, ṣùgbọ́n wọ́n sọ pé ẹni tí mọ́tò bá ti gbá rí, ẹni tí ó bá ti tó bá ti rí tó bá ti tí mọ́tò bá ti gbá rí, òun kọ́ tó bá rí mọ́tò, tó bá ti rí mọ́tò lọ́ọ̀kan, akọ́kọ́ wò dáadáa kó tó sọdá. Ó wù ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin láti ní adé, ṣùgbọ́n tí wọ́n ti ní experience nípa ìṣòro, nípa fìtínà, nípa violence nínú marriage. Obìnrin míì, Ọlọ́run ti sọ wípé ipò tó máa wà ní ipò tó jẹ́ wípé ipò ọkùnrin, kò sí bó ṣe máa ṣe wàhálà tó, kò sí bí ọkọ ṣe máa lówó tó, ọkọ ò ní ṣe fún un. Obìnrin míì á ti da tán nídàá ọkùnrin. Nítorí wípé ọwọ́ wa tí Ọlọ́run dá ìka wa yìí kò dọ́gba, a kò lè máa wo aago aláago ṣiṣẹ́. Ẹlòmíì ní ìgbà mìíràn, obìnrin mìíràn, ohun tó ń faradà nínú ilé ẹ̀ nípa pé kí ọkọ ẹlòmíì, ọkọ ti pátì, ọkọ ò tiẹ̀ bá ṣe nǹkan kan mọ́, ọkọ ti pátì, ó ti sọ di ọkọ ẹ̀mí sọ di punching bag. Ọkọ ẹ̀mí ti pa, ó ti pátì, wọ́n kàn jọ ń gbélé ni, kò sí pé àjọṣe kankan tó máa ń wáyé nípa tọkọtaya wà láàárín wọn. Ǹjẹ́ ó dáa kí irú obìnrin yìí sì máa gbé ní ìgbé pé à jẹ́ máa rọ́jú, jẹ́ máa faradà? Ọkùnrin èmi kò ń súnmọ́ ìyàwó ẹ̀ mọ́. Ọkùnrin èmi kò ń jẹ oúnjẹ ìyàwó ẹ̀. Ọkùnrin èmi ó ti sọ ìyàwó di wèrè sínú ilé. Ǹjẹ́ ó dára kí obìnrin sì máa farada irú ìgbéyàwó bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà ni ọkùnrin èmi, ìyàwó ń fi ohun dùn ún. Tí ọkọ bá sọ pé ó yá, á ní bàbá lágbájá má yọ mí lẹ́nu, kí ló dé ná? Tọkọ bá dé, kò sóúnjẹ ńlé. Obìnrin irú bẹ́ẹ̀ kó lọ fa, ó lè lọ faṣẹ́, ó ti gbàgbé ọkọ, ó ti gbàgbé ọmọ sílé. Kíní eléyìí pàápàá ó ń fa wàhálà bá àwọn ọkùnrin èmi. Irú ọkùnrin bẹ́ẹ̀ ó wà nínú ìgbéyàwó tí ilé ò dùn. Kí ni kí wọ́n ṣe? Ẹ pè wá, à ń retí ìpè yín lórí 647-526-0527. Irú ìgbéyàwó báyìí, ṣé ó yẹ kí ọkùnrin tàbí obìnrin sì máa farada irú ìgbéyàwó báyìí? Ẹlòmíì nínú àwọn obìnrin, nínú pé ìgbà tí a sọ pé and court and date, a ti rí bí ọkùnrin yìí ṣe rí, a ti rí pé ọkùnrin mìíràn bàbá jìngólò ni, a ti rí pé.
Irú ọkùnrin yìí, ó ní àwọn ìwà tí a ò lè faradà, ṣùgbọ́n nítorí pé ìfẹ́, àwọn kan máa sọ pé ìfẹ́ fọ́jú. Ìfẹ́ ò fọ́jú, ìfẹ́ báyìí máa ń lajú kedere ni. Wọ́n ń wò ó pé àwa faradà á, jẹ́ kó gbé mi wọlé náà, bó bá gbé mi wọlé, bóyá jáwọ́ nínú gbogbo ìwà tí arábìnrin tí arákùnrin ti ń hù kó tó di pé ó fẹ́ arábìnrin sílé. Ìgbà tó bá fẹ́ wa délé tán, ọ̀ tó gbéyàwó irú bẹ́ẹ̀, ọkọ irú bẹ́ẹ̀ sílé, á jẹ́ wípé ọkùnrin àwa ṣò gbogbo, ṣé kékeré ló sì ń wò fún àwa, ó wá ṣò gbogbo true colour. Ṣó yẹ ká dárú obìnrin bẹ́ẹ̀ lẹ́bi àbí àre, nítorí pé ó ti rí oko kún nílẹ̀ kó tó gbin ẹ̀pà sí? A mọ̀ pé nígbà mìíràn Ọlọ́run máa ń yí ọkùnrin mìíràn padà nígbà tó bá ń kọ̀. Ó lè ṣe pé nítorí mi ò tí ì níyàwó nílé, ìgbà tí n bá fẹ́ ọ sílé, obìnrin ọkùnrin míì ó máa ń dúró. Ọkùnrin èmi kẹ̀dẹ̀rẹ́ nígbà yẹn ni ó máa di ògbóǹta sínú iṣẹ́ burúkú yìí tó máa wá sọ ìyàwó di wèrè sínú ilé. Irú ìgbéyàwó bẹ́ẹ̀, ṣé ó yẹ kí a sì máa faradà? À ń retí ìpè yín, 647-526-0527. Ẹ pè wá lórí wípé kí ni a lè ṣe sírú ìgbéyàwó tó jẹ́ wípé wọ́n ti pa obìnrin sí abẹ́, wọ́n ti pa sí ayé, àbá sọ pé wọ́n ti pa wọn ò tí pa sọ̀rọ̀, wọ́n ti pa sí ayé, tàbí obìnrin ẹ̀mí ó ti pa ọkọ ẹ̀, ó ti pa sí ayé. Ẹ pè wá sórí 647-526-0527. Wọ́n ní ẹ ṣí ojú òpó sílẹ̀. A ti ṣí ojú òpó sílẹ̀ sà, a ti ṣí ojú òpó sílẹ̀ pé kí wọ́n pè wá sórí 647-526-0527. Ó fẹ́ dà pé wọ́n ti ń pè wá. Ẹ ṣé. Hello.
Hello, màmá mi, ẹ kú ètò.
Ẹ ṣé bàbá mi aládé ògo, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmì àṣẹ.
Ojú rẹ̀ ní tìyín.
Àmì àṣẹ.
Àwọn tó ti ṣe ṣáájú tí ò tẹ́ lọ́wọ́ wọn, ẹ̀yin náà ẹ̀ ní tẹ́.
Àmì, àmì.
Topic ńlá ni ẹ gbé kalẹ̀ lónìí. Ó lẹ̀ ibi tó kọ sí gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ibi tó kọ sí èmi, èmi á ní àǹfààní láti dá sí lẹ́nu ìwọ̀nba péréte, mi ò ní gbà yín lákòókò.
Àgbọ́ bàbá wa.
Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó má fi wá sílẹ̀.
Àmín. Àmì.
Ọ̀rọ̀ gbéyàwó, ọ̀rọ̀ tó lágbára ni. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, wọn ò fi ọ̀rọ̀ gbéyàwó ṣeré. Tá bá wò ó, Bíbélì sọ, ó ní kò dára kí ọmọkùnrin, nígbà tó dá Ádámù bàbá wa, ó ní kò dára kí Ádámù nìkan kó dá dúró. Ó lóun gbọ́dọ̀ ṣe kí ni? Òun gbọ́dọ̀ ṣe olùrànlọ́wọ́. Ta ní olùrànlọ́wọ́? Ẹ̀yin obìnrin ni. Ọlọ́run gan mọ̀ wípé obìnrin ṣe pàtàkì nínú ayé àwọn ọkùnrin. Tí Ọlọ́run tó dá wa tí ò bá mọ̀ wípé obìnrin ó ṣe pàtàkì, kò ní dá Éfà tó jẹ́ ìyá àkọ́kọ́ wa. Nítorí ìdí èyí, ìgbéyàwó jẹ́ ohun tó lágbára, ó dẹ̀ jẹ́ ohun tó ṣe pàtàkì. Àwọn Yorùbá wọn máa ń fi wọ́n tẹ̀ ní wọ́n lápọ̀nlé ò tiẹ̀ sí fọ́ba tí ò ṣe kíni.
Tí ò lólórí.
So Bíbélì ó sọ bẹ́ẹ̀, àwọn bàbá àbáláyé wa náà, àwọn náà ṣe kíni, wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́sìn kejì wa náà, àwọn mùsùlùmí, àwọn náà wọn ò tako ìgbéyàwó. Ṣùgbọ́n àwọn kankan máa ń yà mí lẹ́nu nígbà tá a bá lọ síbi àṣẹ ìgbéyàwó. Ọjọ́ yẹn tá a bá ti so ọkọ àtìyàwó pọ̀, àwọn olórí ẹ̀sìn wa máa ń fún wọn ní sàfitíkẹ́ẹ̀tì lọ́jọ́ yẹn. Sàfitíkẹ́ẹ̀tì tó bá fún wọn yẹn, wá sáìn ní ẹ̀ pé wọ́n ti fún wọn ní sàfitíkẹ́ẹ̀tì. Pẹ̀lú ojú tèmi, gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi, kì í ṣe ọjọ́ yẹn ló yẹ ká fún wọn ní àmì pé wọ́n ti yanrantí.
Ó yẹ kán jẹ́ kí ọjọ́ orí wọn máa tó bí 80 or bí 70 years tó bá ti darúgbó, because ẹni tí ò tí graduate tó ń fún ní certificate. So lónìí, àkòrí ọ̀rọ̀ yìí ni pé tí ọkùnrin tàbí obìnrin tó bá ní ìpèníjà nínú ìgbéyàwó wọn,
Bẹ́ẹ̀ ni.
Ṣé kán forí tì í àbí kán má forí tì í?
Bẹ́ẹ̀ ni, à ń sọ pé irú ìṣòro tó lè mú ẹ, tó lè mí ẹ̀mí lọ tàbí tó lè ti fa àìsàn ọpọlọ síni lára.
Èmi máa gẹ́gẹ́ bí ìwòye tèmi,
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
ọkùnrin tàbí obìnrin tó bá fi oorun dun ọkọ rẹ̀, tó bá ti lọ sí bí ọdún kan, ọdún kejì, obìnrin yẹn ń ṣèyàwó lé yẹn mọ́. Ọkùnrin yẹn náà ṣe kí ni, kì í ṣe ọkọ nílé yẹn mọ́. Àdókè ẹ tó lè máa wàásù fún pé kó máa forí tì í, wọ́n tán ni. Ìkejì, ìyàwó tí ò bá ti mọ àṣírí ìkọ̀kọ̀ nípa ọkọ rẹ̀, kì í ṣe ìyàwó nílé yẹn mọ́. Ó kàn ń waste àkókò rẹ̀ ni. Gbọ́n tí mo fẹ́ sọ nípa ní kí n tó kúrò lórí ẹ̀rọ agbàgbé tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí. Any relationship tó bá ti wà abusive, any ìgbéyàwó tó bá ti di gbà á lẹ́ni, gbà á lọ́la, À ń fọ́gò mọ́ra lẹ́ni, à ń yanra wa lẹ́jẹ̀ lọ́la.
Gbà lọ́la.
Èmi á gba nímọ̀ràn fúrú ọkùnrin bẹ́ẹ̀ tàbí obìnrin bẹ́ẹ̀, ó dá ọgbọ́n sí ọ̀rọ̀ ara rẹ̀, torí ẹni tó bá ti kú, ó kú náà nìyẹn.
Ó kú ni, bàbá mi.
Ìyàwó bá kú lẹ́ni, kò lè ju oṣù 3 lọ, ibùkún tẹ oṣù 3 kẹ̀, kò lè fóṣù kan, ọkùnrin mi àti máa wẹ́ nìyẹn wálé. Ìyẹn ti kú, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin náà nìyẹn náà ṣẹlẹ̀ sí, tó bá ti lọ lọ náà nìyẹn. So ẹ̀mí ò pé méjì, a gbọ́dọ̀ risk life ara wa. And then marriage kì í ṣe nǹkan tó yẹ pé a lè máa endure, no. Nǹkan tó yẹ ká máa enjoy ni. Tí marriage bá ti kúrò ní pé a enjoy, a endure ni, nǹkan kan ti ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn, nǹkan kan ò balance nìyẹn.
Enjoy.
So marriage, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ọkọ àti ìyàwó tá a gbọ́dọ̀ jọ gbádùn ara wọn, kó má sí àṣírí ìkọ̀kọ̀, kó dẹ̀ jẹ́ wípé nǹkan tí lágbájá bá ti sọ, òun ní kejì náà máa sọ. Èmi ò support any abusive marriage pé kí ọkùnrin yẹn náà dẹ̀ wà ń bẹ̀, ìyàwó ńlá gòmọ́ ẹ lórí lójoojúmọ́, wọ́n dẹ̀ wàásù fún ẹ pé kó wà ń bẹ̀, má kúrò ń bẹ̀. Èmi ò fara mọ́. Èmi ò dẹ̀ fara mọ́ ìgbéyàwó tó yẹ pé ọkọ wá sọ ìyàwó ẹ̀, wá sọ di punching bag, ó ń lù ú lójoojúmọ́. Èmi náà fara mọ́ ìyẹn. Kí Ọlọ́run kó ṣe kí ni, kó ràn wá lọ́wọ́.
Bàbá mi, ẹ ṣé bàbá mi. Kí lẹ ti rí àwọn ẹlòmíì wọ́n nǹkan tí wọ́n ń rí nínú ìgbéyàwó wọn ó lágbára, ṣùgbọ́n tó bá rí wọn ń ta báyìí nínú fọ́tò tí wọ́n máa gbé fọ́tò ọmọkùnrin yẹn pẹ̀lú ẹ̀, but nǹkan tí wọ́n tó jẹ́ pé kò sí.
Ìgbéyàwó mẹ́ta ló wà. Àwọn ìgbéyàwó kan wà, àwọn ìgbéyàwó Facebook.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa rí wọn mí, àmà wọn máa kiss ara wọn lórí Facebook, irọ́ ńlá ni. Mi ò ní gbogbo rẹ̀ náà ló jẹ́ irọ́.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ náà wà ńbẹ̀. But categorically, ìfẹ́ is beyond Facebook, is beyond internet. Good relationship ó kọjá orí ẹ̀rọ ayélujára. Àwọn ìgbéyàwó kan wà, kán lè fi àwọn kan máa ń mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, kán lè jẹ́ kó mọ̀ pé à ọkọ mi lánàá òun ló gúnyán fún mi lánàá, ọkọ mi ló ṣe ọbẹ̀ fún mi lánàá, ọkọ mi ló ra nǹkan tí mo mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà lánàá yẹn, ọkọ mi ló sanwó ẹ̀. Irọ́ ńlá ló ń bá ń di ẹ̀. Àmọ́ àwọn tó ti ń parẹ́ orú yẹn tó yẹ pé irọ́ là ń bá ń di ẹ̀ nígbà tó bá yá. Àwọn tó bá ti ń sọ orú lọ́wọ́ ilé wo tòrò nìyẹn. Ẹ̀wọ́n mọ̀ọ́mọ̀ ń sọ láti lè ṣe kíní, láti fi tu ara Ọkọ ẹ lè ra mọ́tò fún ẹ, ọkọ ẹ lè ó lè ro ẹ̀fọ́ fún ẹ lánàá, ọkọ ẹ lè gúnyán fún ẹ, kò kan ayé, kò kan anybody.
ara wọn nínú. Bẹ́ẹ̀ ni.
So, àwọn ìgbéyàwó báyẹn oríṣiríṣi náà ló wà. Kí ló dẹ̀ máa ń gbẹ̀yìn irọ́ náà? Nǹkan tó ń gbẹ̀yìn irọ́ náà ni pé ìjà náà ni.
Ìjà ni.
Nǹkan tá a bá ti fi irọ́ pilẹ̀, irọ́ náà ló máa ṣe kí ni, òun ló máa parí ẹ̀. Àwọn bàbá wa kan tó fẹ́yàwó látijọ́, wọ́n ní ẹ lọ wo ilé yẹn, ẹ lọ wo lálẹ́ jù wọn, kí náà ṣe nílé wọn, kí náà ṣe lágboolé, ẹ̀rí òṣùwọ̀n sí. Òun ló fà á tàbí bí oríṣiríṣi àwọn ìjọ Ọlọ́run náà, wọn àwọn olórí ìjọ Ọlọ́run wọn ò help.
Ẹ ṣé.
Ẹlòmíà kàn ríran, á níyàwó ẹ lélẹ̀, á dẹ̀ ríran, á dẹ̀ pa wọn pa, á dẹ̀ sí wọn papọ̀.
Yes.
Ẹ ṣé.
Wọ́n ṣe kí ni? Wọ́n ran ìgbéyàwó lọ́wọ́.
Ẹ ṣé, bàbá wa.
Wàyí náà, ìlú yìí náà kò ran ìgbéyàwó náà lọ́wọ́. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé, bàbá wa Aládé Ògo. Ẹ kú ohùn. Ẹ ṣé sà, á máa rí yín bá.
Ẹ kú ètò mà.
Ẹ ṣé, ó dàbọ̀ náà.
Ó dàbọ̀ mà.
Ha, ọ̀rọ̀ rẹ ti gbọ́ yẹn láti ẹnu bàbá wa Aládé Ògo. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lórí Facebook, ọ̀rọ̀ ẹ̀tàn ló wà níbẹ̀. Ha, ẹ pè wá, àwọn kan ti pè wá tó jẹ́ pé ẹnìkan wà lórí òpó nígbà yẹn. Ẹ pè wá tó 647-526-0527. Kí ni a lè ṣe nínú ìgbéyàwó tó kún fún ìṣòro, tó kún fún làásìgbò, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti gba bẹ̀ di ẹni tó ń lògùn, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin mìíràn ti gba bẹ̀ jọlọ́run nípè nítorí pé mo fẹ́ fara da ìgbéyàwó? Bó ṣe wà ní obì ló wà ní gbàǹjà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà, àwọn náà wà nínú abusive marriage tó jẹ́ wípé obìnrin ti pa wọ́n tán sí abẹ́. Ẹ pè wá, à ń retí pé nítorí 647-526-0527. Ìyáàfin Kẹ́mi Jẹ́jẹ́, àwọn náà ti gbórí wọlé. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ìyáàfin Azan Yétúndé, ẹ ṣé àdúpẹ́, yìí náà ti wọlé láti ìlú Nàìjíríà. Olórí Ṣíbọ́lá Adékọ́lú, màmá tó pretty, àwọn náà ti wọlé, àwọn náà ń wò wá. Ẹ bá wa ṣe ètò yìí. Bàbá wa Olóyèdè Kamal, ẹ káàbọ̀. Àwọn ti Dubai nìyẹn, àwọn gbórí wọlé finally, àwọn náà ń wò wá. Olóyèdè láti ìlú Dubai, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àwọn ti àgbékàdé báyìí láti ìlú Dubai. Bẹ́ẹ̀ náà ni bí a ṣe ń sọ lọ, abusive marriage, violent marriage, ǹjẹ́ ó dára kí a faradà? Kí ni ewu tó wà nínú ìgbésẹ̀ yìí? Àwọn bàbá wa tó pè tán yìí, wọ́n bá wa sọ̀rọ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó bá kún fún wọ́n ní ká tèrò ara wa pa. Ìgbéyàwó dára, òun ni kí a ní adé olórí, ṣùgbọ́n tó bá ti kún fún wàhálà, ẹni tí wọ́n ní o ṣì wà láyé, òun ni òun sọ̀rọ̀, o ṣì wà láyé, òun ni o ní ọkọ. Tíyàn bá kú lónìí nítorí ìfẹ́, ẹgbẹgbẹ̀rún ọkùnrin máa kọkùnrin yẹn ó máa kọjá lórí ìsáré ẹ̀ ni. Tí èèyàn kan bá kú nítorí tí ọkùnrin kan náà tó bá kú nítorí obìnrin kan, obìnrin yẹn á sunkún, obìnrin yẹn á sì dúró, amára dúró díẹ̀ ju ìgbà tí ọkùnrin lọ, ṣùgbọ́n òun náà á tún pàdé ẹ̀kún ni. Tó bá ti ń dọ́bù ìlẹ̀kẹ̀ ìdí ẹ̀ sí mẹ́ta, á dọ́bù ẹ̀ sí 10 nítorí kí wọ́n lè gbórí wọlé. Fún àwọn obìnrin ńkọ́, fún ọkùnrin ńkọ́, mo fẹ́ fara dà á ìyà ìfẹ́. Ẹni tó bá kú ni tiẹ̀ gbé, ẹni tó bá kú òun ni tiẹ̀ bá. Ẹ pè wá sórí 647-526-0527. Bàbá wa, àwọn náà ń wò wá. Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí ọba Ìlodò Ajẹdẹ, àwọn bàbá mi, kádé pẹ́ lórí, ìgbáyà tù wá lára ní ìlú Ìlodò. Bẹ́ẹ̀ náà ni ohun tá à ń sọ ní tá bá wo àwọn ẹlẹ́sìn kejì wa tó ń jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ẹlòmíì wọ́n gbàgbọ́ pé kàn kí tí márèjì yìí ò bá ṣe, wọ́n á fẹ́yàwó, wọ́n lè fẹ́ mẹ́, wọ́n ní mẹ́ lọ́lọ́run wí, mẹ́tọ́lọ́run wí yẹn bọ̀, ṣùgbọ́n Ọlọ́run fi àṣẹ sí pé tí o bá lè tọ́jú wọn déédéé. Kí ni ohun tí a lè ṣe fún ìgbéyàwó tó bá kún fún ìṣòro, tó bá kún fún wàhálà, gbà á lè ní gbà á lọ́la? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní arábìnrin kan, ó fi lẹ́tà ṣọwọ́ sí wa.
Nígbà tí obìnrin yẹn ṣọ́ tí wa mi tí ní kà, ṣùgbọ́n màá fún yín ní ohun tí ó sọ nípa ọkọ ẹ̀, tẹ́ pé màá kọ̀ rọra fún wa ní díẹ̀ níbẹ̀, tẹ́ pé mo sì máa gbé wá sórí ètò yìí. Arábìnrin yìí, ìlú London ni wọ́n wà. Ọkọ arábìnrin yìí, lára àwọn ambassador tí wọ́n ti gbé wá sí ìlú UK ni wọ́n nígbà yẹn rí. Ọkọ wọn náà ti ṣe ambassador ní ìlú, ṣé Dublin náà ni, àtàwọn ìlú Europe country wọ́n ti ṣe rí níbẹ̀. Ṣùgbọ́n arábìnrin yìí kò ṣiṣẹ́. Ọkọ ò jẹ́ kó ẹ̀ pé àwọn tó bá yẹ kó bá ń bá tó bá fẹ́ àwọn ambassador yẹn, ìyàwó wọn, wọn máa ń ní stable job. Wọ́n bẹ̀rẹ̀ torí pé wọ́n máa ń bá wọn travel káàkiri gbogbo ibi tó bá gbé ọkọ wọn lọ ni. Wọ́n jọ ń ṣe joint account ni. Arábìnrin yìí tó bá sọ pé ọkọ ẹ̀ ó ní àlè àbí ọkọ ẹ̀ ó ní ìyàwó kan níta, ó máa ní no, kí onítọ̀hún kó tutù ẹ̀nù. Marriage wọn dùn, ìgbéyàwó wọn dùn, kò sí láìsí gbó, kò sí pé gbámi lójú gbámi nímú lónìí nínú ìgbéyàwó yìí. Lóòótọ́, ọkọ á lọ, ọkọ á darí bọ̀ wálé, wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítòótọ́. Ṣùgbọ́n ọkùnrin yìí kò sùn ìta rí látìgbà tí òun àti ìyàwó ẹ̀ tí wọ́n ti jọ wà. Ibi tó bá fẹ́ lọ tẹ́ pé kán sùn ta, á mú ìyàwó ẹ̀ dání ni. Arákùnrin yìí, arábìnrin, arákùnrin yìí ó kú, ó filẹ̀ ṣaṣọbora. Ìgbà tí ó filẹ̀ ṣaṣọbora tán, wọn ò tí ì gbé sínú sàárè o. Ẹ̀yin olólùgbọ́ mi, ẹni tó tí ẹ bá ń gbọ́ mi, tó bá ń tí nǹkan tí mò ń sọ yìí, àwọn kan tó wà nílùú London wọ́n lè mọ̀ nípa ẹ̀, àbí arábìnrin fúnra rẹ̀ lè máa wò mí tẹ́pọ̀ àwọn náà pàápàá ṣì wà láyé, nítorí wọ́n try láti kó àwọn ọmọ wọn wá sí ìlú London nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ni, torí pé kò sí go kò sí ga. Ọ̀rọ̀ yìí a sì ń gbé bọ̀. Arábìnrin yìí fúnra rẹ̀ ó ní ọkọ òun wọn ò tí ì gbé sínú ilẹ̀ kí wọ́n tó fa kí arábìnrin kan tó wọlé pẹ̀lú ọmọ méjì. Ó nígbà tó ń wọ ọmọ yẹn dà pígbà tọkọ òun pọ̀ àwọn ọmọdé yìí sílẹ̀ ni. Ó ní àwọn ọmọbìnrin, àwọn ọmọ yìí wọ́n jọ ọkọ òun ọ̀tẹ̀ ní sọ pé ẹ tẹ̀ lè dáàtú pé eléyìí kì í ṣe àwọn ọmọ ọkọ ẹ̀. Ó ní arábìnrin yìí wọlé dé, àwọn ẹbí sọ pé má bínú ìyàwó wa, àwọn ọmọ tí ọkọ ẹ̀ bí síta àwọn ni eléyìí. Arábìnrin tó sì ń kú, tó sì ń ké, tó ń já agbálẹ̀ pé ah, arákùnrin yìí ò ṣe nǹkan tó dẹ̀ òfin sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ ó lọ, tó dẹ̀ mọ̀ pé mi ò ní gáàmì nígbà jọ ń ṣe joint account ni, àjọ ń lọ káàkiri ni, níbo ni kí òun ti bẹ̀rẹ̀? Wọ́n tún wá gbé àwọn ọmọ méjì wọlé. Ó ní òun díjú, òun wòkè, òun wọlẹ̀. Ó ní òun lọ sínú ilé, òun ṣojú, òun tún ara dìn. Ó ní òun sọ pé àkútúkù ẹ lọ́nà ọ̀run. Ó ní òun kẹ́ ipe ọkọ tó jẹ́ pé kò ń ta, báwo ló ṣe ṣe, níbo ló gbé gbà, ìgbà wo ló ṣe, ìgbà wo ló dánwò, nǹkan tó tó ṣẹ́jú 2 sí 5, ìgbádùn inú ọ́fíìsì. Arákùnrin yìí, arábìnrin yìí, ó ní òun ya aṣojú òun gá. Ó ní ṣé nǹkan tí kò tí tó ńlẹ̀ táwọn tíjọ máa pín, ibo lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Òun ló wá jẹ́ kí obìnrin yìí kí ó sọ̀rọ̀ ẹ̀ sá pé ẹ gbà mí, mo ti kọ́ àwọn ọmọ mi wá sí ìlú London, mo fẹ́ kí wọ́n máa gbé mi báyìí kí òun lè fi futures wọn lé wọn lọ́wọ́. Bí bá ṣe ń sọ, bí mo ṣe ń bá yín rí arábìnrin yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n wà nílùú London bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Òun lọ sọ pé ẹni tó bá kú òun ni tiẹ̀, òun ni tiẹ̀ bá a. Arákùnrin yìí ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ó ti ṣe, ó ti lọ. Bí arábìnrin yìí ṣe rí nǹkan tó ṣọ̀kẹ̀ tó rí pé tó bá lójijì, ó lè ti bẹ̀ gbẹ́mìí mì, nítorí pé ó ti gbọ́kànlé pé ọkọ òun kẹ̀ tí òun sùn tá ń bó ló ti fẹ́ ṣe é. Ṣùgbọ́n náà tó sọ pé carbon copy máa wà ń bẹ̀ bọ́n tẹ̀ tí ì ṣe DNA. Ẹ̀yin èèyàn wa, kí ni ìgbéyàwó? Ẹ pè wá sórí 647-526-0527. Ǹjẹ́ ó yẹ kí a máa fi ara da ìgbéyàwó? Ó dáa ká máa fara da ìgbéyàwó, ó dára. Ṣùgbọ́n tí ìgbéyàwó yẹn tí ò bá Tí èyí tí ń jẹ́ ìṣòro yẹn tó bá tí ì la ẹ̀mí lọ, a lè fara dà á. Tí ìgbéyàwó yẹn tí ò bá tí ì fa àìsàn sí àgọ́ ara, ká fara dà á. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkọ wa, ìgbéyàwó tó bá ti fẹ́ mú ẹ̀mí lọ, ǹjẹ́ ó yẹ ká fara dà bí? Ọkùnrin èmi pàápàá lára ó ti yí lórí, ọtí ló fi ń gbéra nítorí ìyàwó ẹ̀ ń tọ́mẹ́ǹtì ẹ̀mí ẹ̀ nínú ilé. Ọkùnrin èmi tó mu sìgá, ó ti dẹni tó mu sìgá nítorí ìgbéyàwó. Ọkùnrin mi ó ti dẹni tó ń faṣẹ́ mẹ́ta papọ̀ nílùú òyìnbó tí ò fẹ́ wálé nítorí ọ̀rọ̀ ìgbéyàwó. Ọkùnrin èmi bá àti wọlé bá òun máa bà á lẹ́rù ni pé mo tuntun lọ sílé, ilé tó kún fún wàhálà àti ìṣòro. Irú ọkùnrin bẹ́ẹ̀ mo máa sá, mo máa ti ibiṣẹ́ kan máa dé kejì ni, nítorí pé kò fẹ́ wọnú ilé. Tó bá wọnú ilé, wàhálà ti dé. Ǹjẹ́ ó yẹ kí irú ọkùnrin bẹ́ẹ̀ fara máa da irú ìgbéyàwó báyìí? Àwọn obìnrin wa ń kọ́, bí a ṣe ń sọ lọ, obìnrin míì ó ti ń gbàdúrà pé kí ilé ayé parẹ́ lójijì, kóun ṣáà lè kúrò nínú ìgbéyàwó yìí, kí ilé ayé parẹ́. Á ní òun kò fẹ́ fọkọ́ lẹ̀ o, ṣùgbọ́n kí ilé ayé kó parẹ́ jà kókó máa méjèèjì lọ nítorí ìfẹ́. Ọkùnrin èmi kò ṣojúṣe ẹ̀ nínú ilé, ó ti kó bùkátà, gbogbo bùkátà ọmọ ilé, ó ti kó lé obìnrin lórí. Àwọn tó ń pè ní àwọn bọ̀dá dára níta má dára nílé, àwọn bọ̀dá tó jẹ́ wípé àwọn bọ̀dá jìngólò tó jẹ́ pé wọn ò tọ́jú ilé, ìta ni wọ́n ń tọ́jú. Ǹjẹ́ ó dára ká fi ara máa da irú ìgbéyàwó bẹ́ẹ̀? Àwọn ọkùnrin wa ń kọ̀. Bí bàbá wa Aládé Ògo ṣe sọ síwájú, wọ́n ní obìnrin tó bá ti ń fi ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ ọkùnrin dùn nínú ìgbéyàwó, wọ́n ní kí irú ọkùnrin bẹ́ẹ̀ wọ́n sọ́tọ́ kó tún èrò ara ẹ̀ pa. Ọkùnrin èmi ó fẹ́ yàwó sílé, ṣùgbọ́n ọkùnrin obìnrin yẹn ó ń fi ẹ̀tọ́ ẹ̀ dùn. Bàbá wa Ọ̀túnba Wálé, àwọn náà wọ́n ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò, Ọ̀túnba Kẹ́mi Ọlágùnsà. Tó dáa sọ wípé bàbá wa Òbí kan ní ó ní what God has joined together, ó ní let no man put asunder. Ṣé òtítọ́ ni? Asunder ti wọlé lọ́tún lọ́sì torí pé o fẹ́ yàwó, ìyàwó ẹ ó ń fi ẹ̀tọ́ ẹ dùn ẹ́. Wàá ní ó bàbá alágbájá ó rẹ̀ mí járe, kí ló dé? Wàá dẹ̀ ìwọ tó bá ti tí bàbá alágbájá bá ti lọ, wàá tún àti kí ẹkùn, wàá bọ́ síta, wàá lọ jayé orí ẹ. Irú ọkùnrin bẹ́ẹ̀, kí ló yẹ kó ṣe? Ṣé kó máa fara dà á? Tàbí àwọn ẹ̀yà tàbí ọkùnrin tó ń fi ẹ̀tọ́ ìyàwó ẹ̀ dùn? Mo ní àwọn ọkùnrin èmi lọ́wọ́, ọkùnrin èmi á pe obìnrin, á pe ìyàwó ẹ̀ fáwọn girlfriend, á pè ní housemaid. Á ní má dàmọ́ ẹ̀ lówó tirẹ̀ mọ́ mi lọ́wọ́ ni jàre, housemaid mi ni. Irú ọkùnrin bẹ́ẹ̀, ṣé ọkọ ni ká pè wọ́n ni àbí kíni? Ìgbéyàwó, ìgbéyàwó. Tí a bá wo ìlú tá a wà ní ìlú òkè òkun, tòótọ́ ni àwọn gọ́fẹ́mẹ̀ntì wa wọ́n fàyè, wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ single parents, wọ́n fún wọn ní ayọ̀yọ̀, wọ́n fún wọn ní ọwọ́ nítorí pé wọ́n gbà wọ́n láyè. Even pàápàá obìnrin mi tó wà nínú marriage kò fẹ́ marry nítorí mùdùmùdù tó wà ń bẹ̀ ó dáa. Nítorí kíni? Nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká wò ó, ká tún wò ó lọ. Kí ni ohun tí a lè ṣe tá ó fi dẹ́kun ìwà fìtínà nínú ìgbéyàwó wa?
Kí ni ohun tí a lè ṣe tí a lè fi dẹ́kun ìṣòro, wàhálà, pamínkù, tẹ́ pé ẹ máa sọ ìyàwó tàbí ọkọ di punching bag, fífi ẹ̀tọ́ tẹ́ tí ń pa, tí obìnrin ń pa ọkùnrin emotionally, tí obìnrin náà ń pa, tí ọkùnrin náà ń pa obìnrin emotionally? Kí ni ohun tá a lè ṣe sí? Ǹjẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀ kò ní kò á sọ pé, à kọ̀ràn kí n kú, màá kúkú gbà kí n dá dúró? Ǹjẹ́ a lè dá irú àwọn obìnrin bẹ́ẹ̀ lẹ́bi bí? Mm-mm. Ǹjẹ́ a lè dá irú àwọn obìnrin bẹ́ẹ̀ lẹ́bi bí? A lè dá wọn lẹ́bi. Kò sẹ́ni tí ìgbéyàwó òun. Àwọn ọkùnrin náà tí wọ́n sì ń search fún obìnrin olólùfẹ́ tiwọn, àwọn náà ń wò nítorí pé wọn ò fẹ́ kó sí ọwọ́ wrong hand. Òun la ṣe wípé ẹ search dáadáa, ẹ jẹ́ ká rò ó ká tó ṣe èrò lọ́gbẹ́gbẹ̀gìrì. Abusive marriage kì í ṣe nǹkan tí ó dáa. Wọ́n sọ nítorí pé àwọn psychiatric hospital wa yìí, wọ́n ti kún. Tẹ́ bá rí orí àwọn Nigerians ló pọ̀ jù nínú hospital, ní psychiatric hospital. Yes, àwọn obìnrin tó jẹ́ pé tẹ́ bá rí wọn báyìí, àwọn obìnrin tó jẹ́ pé ẹni wọn, torí ọkùnrin mi ti sáyé wọn dìdàkídà, wọ́n ti di èrò psychiatric hospital. Yeah, bẹ́ẹ̀ náà ló wà lọ́kùnrin. Ọkùnrin èmi, obìnrin ti sọ́ di wèrè. Obìnrin èmi, ọkùnrin èmi akọ̀ máa lọ ni, kò jẹ́ kì í ṣèyàn, obìnrin ló sọ ayé ẹ̀ dìdàkidà. Bẹ́ẹ̀ náà ni obìnrin. Ẹ àní pẹ́ ká ètò yìí nídìí lónìí nítorí pé a ti fẹ́ lò kọjá ìgbà tí a dá. Ẹ ṣùgbọ́n kí n tó kúrò ní ètò yìí, mo máa jẹ́ ká bàbá gbọ́ orin láti ẹnu bàbá wa Ebenezer Obey kí n tó kúrò ní orí ètò yìí, kí a gbọ́ nǹkan tí bàbá wa Ebenezer Obey fẹ́ bá wa sọ nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Nípa ìgbéyàwó, kí ni àwọn náà, kí ni wọ́n fẹ́ bá wa sọ nípa ìgbéyàwó? Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu bàbá wa Ebenezer Obey, kí àwọn náà bá wa sọ ètò ìgbéyàwó, kí ni ohun tí àwọn fẹ́ bá wa rí nípa bẹ̀.
Ètò ìgbéyàwó láyé, Babalúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ mi.
Ẹ jọ̀wọ́, ẹni tó bá ń gbọ́ wa, ẹ pè wá padà. A fi volume yẹn sí ilẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ló ti pè wá. Ẹ jọ̀ọ́, ẹ pè wá padà, ẹ má bínú sí wa, ẹ pè wá padà. Mo ṣẹ̀ṣẹ̀ rí àwọn ìpè yẹn ni, ẹ pè wá kó tó di pé a ká àwọn ètò yìí, ètò ẹsẹ̀ yìí nídìí. Ẹ pè wá, a ti rí oríṣiríṣi 10 missed calls. Ẹ má bínú sí wa, ẹ pè wá. Àwọn tó pè láti Nàìjíríà náà, ẹ má bínú, ẹ pè wá padà.
Ètò ìgbéyàwó láyé, Babalúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ mi.
Ẹ ló, ẹ ti wà ní orí òpó mà. Ẹ máa rí ẹ, ẹ má bínú pé a miss ìpè yín mà. Ẹ jọ, kí lorúkọ yín? Ẹ bá wa sọ orúkọ yín fáwọn ará ilé mà. Ah, ìpè yẹn ti já o. Ẹ á tún máa retí ìpè wọn. Ẹ jẹ́ ká máa gbádùn bàbá wa Ebenezer Obey lọ.
What God has joined together,
Let no man put asunder.
What God has joined together,
Bẹ́ẹ̀ ni, what God has joined together, Bàbá Ebenezer Obey wọ́n ní, "What God has joined together, let no man put asunder." Ṣé òtítọ́ ọ̀rọ̀ ni? Òtítọ́ ọ̀rọ̀ ni. Tí ìgbéyàwó bá ń dùn ẹ̀, àwọn kan ti wà lórí òpó. Ẹ káàsán o, ẹ káàbọ̀ sórí ètò wa, Ẹ Jẹ́ Ká Jọ Sọ mà.
Ẹ káàsán, olóòtú.
Ẹ káàsán mà.
Ẹ kú iṣẹ́ náà o, a ti pè pè pè.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ayíkì, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín àti bọ́lẹ̀ tí ń pè mà?
Yeah, Toronto la ti ń pè o, aláṣẹ Tìlífù ló ń pè o.
Àwọn olùgbọ́wọ́ ètò Diamond Naija FM, ẹ káàbọ̀ sórí ètò yìí mà.
Ẹ ṣé, olóòtú, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín àṣẹ.
Ọlọ́run túbọ̀ máa fi ọgbọ́n kún ọgbọ́n, ìmọ̀ kún ìmọ̀.
Àmín Olúwa.
Agbára Ọlọ́run. Ètò tẹ́ gbé kalẹ̀ lọ́dọ̀ tèmi, ètò ńlá ni o.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Gbogbo àwa obìnrin pátápátá ló dẹ̀ bá wí. So lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ìmọ̀ràn tèmi ni pé kò dára rárá kóbìnrin máa farada ìyà. Ó tún dáa torí àwọn ọmọ. Bọ́ tó bá ti ń di pé gbà lẹ́yìn, gbà lọ́la, ọkàn èèyàn balẹ̀ nulẹ̀, tọkọ bá ṣílẹ̀kùn, àyà yẹn á ti kó sókè. Bó jẹ́ ìyàwó náà ló wọlé, ọkọ á ti kó sókè pé ah, ó tún ti dé, mi ò mọ nǹkan tó máa tún gbé wá lẹ́nu. Tó bá ti ń di pé wàhálà, ìlà ìlà lílo lójú àwọn ọmọ, ìjà lọ́tùn lósì, ìmọ̀ràn tèmi, kò dáa kí obìnrin àbí ọkùnrin kó forí kó fi ara da irú ìgbéyàwó bẹ́ẹ̀, torí nǹkan tó bá ti ń la ikú lọ, tó ti ń la ẹ̀mí lọ, wọn ní téèyàn bá kú, àlàyé àṣàyè. Bó jẹ́ ìyàwó ló kú, ọkọ á move on pẹ̀lú life ẹ̀. Bó dẹ̀ jẹ́ ọkọ náà, ìyàwó á move on pẹ̀lú life ẹ̀. So tó bá ti ń di pé ọ̀rọ̀ àwọn méjèèjì ò yéra wọn, á rọ àwa obìnrin ká jọ ká tẹ̀síwájú. Bóyá Ọlọ́run ò kọ àwọn méjì yẹn pọ̀, tó jẹ́ pé tó bá fi sílẹ̀ gan náà lè wá gbé olùrànlọ́wọ́ tó jẹ́ pé èdè ẹ̀yin méjèèjì ayéra yín, ó lè gbé pàdé, ó lè gbé pàdé yàn, èèyàn ò lè sọ bọ́. Kí àwa obìnrin ká máa wọn onímọ̀ nǹkan pé dandandan ibi tí ilé bàbá ọmọ mi mo fẹ́ kú sí, ibẹ̀ ni máa kú sí, kì í ṣe nǹkan tó dáa rárá o. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin náà ni kò ní à torí pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi, mi ò fẹ́ sílẹ̀ kíyàwó kó máa yàlè lójú ọkọ ẹ̀, kó máa ṣe oríṣiríṣi nǹkan tó wù, kọ́kọ́ má lẹ́nu ọ̀rọ̀, kọ́kọ́ dẹ̀ máa forí tì tó dẹ̀ stẹ̀ tó jẹ́ pé ọkọ gan á ya wèrè, kì í ṣe nǹkan tó dáa rárá. So ìmọ̀ràn tèmi ni pé láàárín ọkọ láya, tó bá ti ń di pé ọ̀rọ̀ ara wọn ò yéra wọn, wọ́n ti try títí títí, àwọn èèyàn ti bá wọn dá sí, kò lè work, ó better kan fúnra wọn ní gap, because Ọlọ́run lè má kọ́ wọ́n pọ̀. Ó wọlé torí pé marriage ẹ̀ ti ọ̀rẹ́ mi ó work, dandan kò fẹ́ rọrí mọ́ tèmi. Orí olúkálukú ó yàtọ̀ síra. So ìmọ̀ràn tèmi ni pé tó bá ti ń di pé obìnrin ya wèrè, wọ́n gbéyàn lọ sí psychiatric hospital, kò dáa rárá káwọn rí mọ́rú ìgbéyàwó bẹ́ẹ̀ o. Ìmọ̀ràn tèmi nìyẹn, olóòtú.
Ẹ ṣe, ìyáàfin. Àwọn bistes láti Sinmi African Store, àwọn nìyẹn ló bá wa sọ̀rọ̀ tán. Ẹ ṣé, àmàrí yín bá mà, ẹ kó òun.
Àmì, olóòtú, ẹ ṣe, ẹkú ètò, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín àṣẹ.
Torí bó ètò tẹ́ gbé kalẹ̀ yìí, à ń kọ́gbọ́n bẹ̀ dáadáa, gbogbo ó ń kọ́ wa lọ́gbọ́n ni o. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó bá wà lórí ètò lọ́jọ́ tèmi, wọ́n á rí i pé ọ̀rọ̀ ńlá lè gbé kalẹ̀, kò dẹ̀ sí èèyàn tí ò bá wí, gbogbo wa ló ní tiwa lára o. Bọ̀kọ́ náà lọ́jọ́ ìní kó jọ kó bá wa di ilé àti ọ̀nà wa mú.
Àmín àṣẹ. Ẹ ṣé mà.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé gan mà.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé.
Àwa pẹ̀lú yín, à ń gbádùn yín.
Ah, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu ìyáàfin Bísí, àwọn aláṣẹ Sinmi African Store. Wọ́n ní ìgbéyàwó tó bá ti ń jẹ́ pé gbà lónìí, gbà lọ́la, àwọn gbà á nímọ̀ràn pé kíkan nu wọn yẹra fúnra wọn ni. Bẹ́ẹ̀ náà ni ìgbéyàwó tó bá ti jẹ́ pé ẹ̀rù ń ba ọkọ láti wọlé, ìyàwó pàápàá lára tó bá fẹ́ wọlé máa káyà sókè ni. Ẹ jẹ́ ká tú èrò ara wa pa lórí ètò ìgbéyàwó bẹ́ẹ̀. Single parent, báwọn ṣe ń pè é, single mom kì í ṣe àìsàn. Ìwà pa sí ẹlòmíì nínú first marriage ẹ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ wàhálà, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ fìtínà, second marriage wá tú. Ẹlòmíì tẹ́ Marriage ẹ̀ tẹ́ pé wàhálà ọkọ máa gbá, ó ti ní àrùn oríṣiríṣi, ó ti wà lórí medication. Ó wá kúrò nínú marriage yẹn, ó wá bọ́ sí ibòmíì tó jẹ́ pé àyè gbà á. Ó ní hà, àṣẹ báyìí ní ilé ayé dùn tó. Nínú second, ẹlòmíì ó lè má ní luck ní first marriage, tẹ́ pé second marriage ló ti máa wá rí ṣe. Ẹlòmíì third marriage, tó jẹ́ pé second marriage ẹlòmíì báwọn máa dà pé ọkọ ẹ̀ máa gbé gẹ̀gẹ̀ ní bí ẹyin. Àwa ní sọ ayé ṣìkù níbì kan. Ó yẹ ká fi ẹ wo ẹ ti ẹnìkan náà tó ṣe marriage ní ẹnìjọ́ mẹ́ta yìí, Megan. Ẹ wo, ó ti ní first marriage rí, kò work out. Ẹ wo ibi tó wá wà. Ẹ má jẹ́ ká rọra wa pin. Ẹ má jẹ́ ká sọ pé ká force ara wa nínú marriage tó jẹ́ pé wàhálà, tó jẹ́ pé ó ti sọ ẹlòmíì di èrò ọ̀run, ó ti sọ ẹlòmíì di ẹni tó ní àrùn ọpọlọ tí wọ́n ń wò, ó ti sọ ẹlòmíì di ẹni tó yẹ pé ó wà lórí medication tí kò ṣeé kúrò. Ìgbéyàwó dùn lóòtítọ́, ìgbéyàwó dára, ìgbéyàwó à ń tolerate ara wa ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìgbéyàwó tó bá jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, ẹ má ṣe jẹ́ ká rora wa pin. Àwọn olùbọ́n sọ pé hope, hope, hope ṣì lè wà, ìgbà ọ̀tun ṣì lè dé. Ìgbà ọ̀tun ó sì lè dé fún ẹni tó jẹ́ pé tó bá ti ní wàhálà tàbí ìṣòro nínú ìgbéyàwó tàkọ́kọ́, ó lè tún bá ẹlòmíì pàdé ní ọjọ́ tó yẹ pé à ó máa ní àṣẹ báyìí nílé ayé wá dùn tó wọ̀ Ọlọ́run, mo mà dúpẹ́ o. Bẹ́ẹ̀ náà ló wà lọ́kùnrin. Ọkùnrin èmi nínú first marriage ẹ̀, obìnrin ti fojú ẹ̀ kan èèmọ̀, obìnrin ti fojú ẹ̀ kan, obìnrin èmi àkọ́ fàṣẹ lọ ni. Kò ní respect, kò ní tẹríba fún ọkọ nílé. Ẹ àtúntì àwọn kan tuntun ń pè wá. Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Ẹ Jẹ́ Ká Jọ Sọ. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè mà?
Ìlú Ṣàgámù ní Ògùn State la ti ń pè o.
Ìlú Ṣàgámù láti Ògùn State, kí lorúkọ yín mà?
Chief Mrs. Ògúnbíyì Yèyé Oge.
Yèyé Oge of Coca-Cola, ẹ káàbọ̀ sórí ètò wa. Ohun tá à ń sọ lónìí, yes ma, ohun tá à ń sọ ni pé ǹjẹ́ ó yẹ kí obìnrin àtọkọ àbí ọkùnrin máa farada ìgbéyàwó tó jẹ́ pé gbà á lè ní gbà á lọ́la, tó ti sọ ẹlòmíì di wèrè? Ǹjẹ́ ó yẹ kí irú obìnrin bẹ́ẹ̀ àbọ́kùnrin bẹ́ẹ̀ kó máa farada irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ewu wo ló wà níbẹ̀ mà?
Ewu tó wà níbẹ̀ ni pé kò dáa kí ọkùnrin máa na ìyàwó ẹ̀, kò tiẹ̀ lẹ́tọ̀ọ́. Ó kọkùnrin máa na ìyàwó, ó jẹ́ pé kò sífẹ̀ẹ́ ńbẹ̀ mọ́ nìyẹn. Kò sífẹ̀ẹ́. Ewu ńlá dẹ̀ ni kí ọkọ máa na ìyàwó. Tó bá jọ bẹ̀rẹ̀ nínú ilé tí ò sí ìyàn kankan ń bẹ̀, tí ọwọ́ ìyàwó bá ká ọkọ, obìnrin náà lè ti gbà bẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Kò sí agbára ká lè rí pé wé agbára obìnrin kò tó tọkùnrin.
Kì í ṣe nínà kan ọkọ obìnrin, ọkùnrin èmi ẹ ó ti dá sórí àfọkùnrin jẹ́ pé ó ju nínà lọ mà. Nínà èmi obìnrin èmi tó bá fẹ́ wọlé, ó máa káyà sókè báyìí ní pé mo tuntun wọnú ilé irú márìdì wa mo wá kóra mi sí i. Ǹjẹ́ ó yẹ kí afárá máa darú omi irú ìgbéyàwó bẹ́ẹ̀?
Pé báwo ni?
Ẹ ìgbéyàwó mìíràn ó kún fún wàhálà tó jẹ́ pé àti wọlé ẹ ó máa bá obìnrin lẹ́rù ni pé àṣírí ìyá ilé yẹn mo ti ń lọ, tàbí ọkùnrin á wàhálà yìí má dẹ̀ pọ̀ o. Òun lẹ ti gbọ́ yẹn la ṣé ó ní bẹ́ẹ̀ ni mà.
Ewu ńlá tiẹ̀ ni. Kò dáa kóbìnrin kò gbádùn ọkọ nìyẹn, obìnrin ò gbádùn ọkọ. Ó fẹ́ wọlé kó káyà sókè. Kó o sì tún lọ náà mọ̀ nǹkan tó máa bá ń lé. Tó bá jẹ́ ó ṣẹlẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ tó bìnrin, ọkùnrin míì náà tó bá jáde àti padà wá sílé ayé àwọn. Mi ò ń ṣe ìgbàgbére, kò dẹ̀ ń ṣe ìgbéyàwó aláyọ̀ rárá.
Ẹ ṣé, ẹ ṣé, Yèyé Oge of Coca-Cola, Chief Mrs. Odubiyi, àwa nìyẹn. Yes ma.
Àgbékẹ́ àgbè.
Ẹ ṣé gan ma.
Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ láti ẹnu màmá wa láti ìlú Ṣàgámù. Wọ́n ní àwọn ò fọwọ́ sí fún ìgbéyàwó tó yẹ pé gbà á lẹ́nìí, gbà á lọ́la bí ẹkún apọmọjẹ. Kí ló dé? Kí ló dé? Ìgbéyàwó ńlá ti sọ pé ẹ má sọ̀rọ̀ tí inú ẹ̀yin obìnrin tí ìgbéyàwó kan ò bá sàn wá, tó yẹ pé wàhálà kún fún wàhálà tàbí fìtínà, ẹ jẹ́ ká yẹra. Ọlọ́run tó ṣe ẹgbẹ̀mí ta máa dé, ó lè tẹ́ wa lọ́rùn. Ẹlòmíì tó jẹ́ wípé ó máa dé ibi ọkùnrin kejì, àwa ní pé àṣẹ báyìí nílé ayé dùn tó, àṣẹ báyìí nílé ayé dùn tó. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ má jẹ́ ká sọ ìrètí nù, ẹ má jẹ́ kí a sọ ìrètí nù, nítorí wípé ẹ kò mú ìgbéyàwó dára nítòótọ́. Ó wù wá ká ní adé orí, ó wù wá ká ní adé orí, ó dẹ̀ wù obìnrin náà kóun náà ní ìyàwó nílé, ká ní olùrànlọ́wọ́. Ṣùgbọ́n tó bá ti ń di wípé ẹ ó ti máa fa àìsàn hypertension sí àgọ́ ara, àbó ti sọ ẹlòmíì di wèrè, ẹ jẹ́ ká yẹra. Single parents kì í ṣe àrùn. Wọ́n ní ẹlòmíì á gbé ayé ìrọ̀rùn ju pé ẹlòmíì tó wà nílé ọkọ lọ. Ẹlòmíì tó dẹ̀ wà nílé ọkọ, àwọn náà ń gbé ìgbé ayé ìrọ̀rùn, ṣùgbọ́n ìgbé ayé ìrọ̀rùn pé à àlàáfíà, kí n fi àyà mi, kí n fi ẹ̀mí mi, kí n fi tọ́ àwọn ọmọ mi. Ẹ jọ̀wọ́, ẹ àní pẹ́ lórí ètò yìí, a dúpẹ́ lórí gbogbo àwọn tó ti pè wá. Bí bàbá wa ọmọ aládègò ṣe sọ, wọ́n ní ká tún èrò ara wa pa. Ẹ jẹ́ ká tún èrò ara wa pa, nítorí wípé ilé ayé yìí kò pé méjì. Wọ́n ní ẹni tí ó bá torí obìnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ó máa kọjá, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa tó bá torí ọkùnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa kọjá lórí sàárì ẹ̀. Irú pàpà irú ọkùnrin bẹ́ẹ̀ ń bọ́ ṣe ń gbé sínú sàárè báyìí, obìnrin ti wà nínú bedroom tó ń dúró dè. Kí ló wá dé? Ẹ jẹ́ ká gbọ́ orin láti ẹnu bàbá wa Yusuf Ọlátúnjí, bàbá wa tó kọ orin nípa ọkọ àti aya. Lẹ́yìn tí bàbá wa bá ti gbọ́ orin yìí, a máa fi eléyìí ṣe lílọ fún ètò tòní yìí, torí pé tí wọ́n sọ pé ká máa sọ lọ, ọ̀rọ̀ ìgbéyàwó kì í ṣe ohun tí èèyàn ń sọ tán, nítorí ó pọ̀ lóríṣiríṣi. Ẹ jẹ́ ká gbọ́ orin láti ẹnu bàbá wa Yusuf Ọlátúnjí. Kí ni àwọn orí sọ fún wa nípa ìgbéyàwó? Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá wa nǹkan tó rí sọ fún wa nípa ìgbéyàwó kí a tó máa lọ.
Àrò tó bá dé, tó bá dé nígbà rẹ̀. Àrò tó bá dé, tó bá dé nígbà rẹ̀. Ọ̀kan láyà méjì tí wọ́n wọ̀ yá jà. Ìjà yìí wà rí ẹ̀ òun jẹ́ Olúwa. Àrò tó bá dé, tó bá dé nígbà rẹ̀. Èdè tó bá gbàdá o. Èdè tó bá gbàdá ó yẹ kó lè bá bọ̀ yíká o. Ọ̀rọ̀ ọkọ láyà.
Òun dà, sísítà mi Kẹ́mi jẹ́jẹ́, bá wa fẹsẹ̀ rájò, ẹ bá máa gbádùn bàbá Yusuf Ọlátúnjí.
Òjòrò sọ, wọ́n sì tún bára wọn ṣe, wọ́n sì
tún bára ìjà o.
Ọkùnrin lọ́rọ̀ tẹ̀lé, bọ́kọ̀ bá wáyàwó ẹ̀já o.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ obìnrin, ó ṣòro láti tẹ̀lé, kólúwa kó máa kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Ọ̀rọ̀ ọkùnrin lọ́rọ̀ tẹ̀lé, ẹ má ṣe bá wọn sọ sí. Ọ̀rọ̀ ọkùnrin lọ́rọ̀ tẹ̀lé, bọ́kọ̀ bá wáyàwó ẹ̀já o.
Ẹ ṣé Ìyá mi, bàbá wa Mutiu Ọládàyọ̀ Àwòfàlà láti ìlú Nàìjíríà níṣẹ́ mojúbà ayẹ, káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ ọkùnrin sọ̀rọ̀ tẹ̀lé o, ẹ má ṣe bá wọn sọ. Bọ́kọ̀ bá lérí báyà bá ń bínú. Ẹ má ṣe bá wọn sọ.
Ẹ jẹ́ ká gba ìpè kan ná, ẹni tí ń pè látẹ̀ nǹkan ká tó kẹ́sẹ̀ nídìí. Hello, ẹ̀yin ni ẹni tá a fẹ́ gba ìpè ẹgbẹ́ yìí kó tó di pé akẹ́tò ètò yìí nídìí mà. Ẹ jọ̀ọ́, kí ẹ bá a sórúkọ yín fáwọn ará ilé mà.
Ok, Kẹ́mi Jẹ́jẹ́ ni o.
Ìyáàfin Kẹ́mi Jẹ́jẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí mà. Yes ma. Ẹ jọ̀ọ́, kí lẹ rí sọ sí nípa ètò tá a dálẹ̀ yìí o?
Yeah, ètò yẹn, Ọlọ́run máa fún yín ṣe.
Àmín àṣẹ.
Ṣe rí, like nǹkan tẹ́ ẹ sọ wípé abusive in a marriage, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkùnrin, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ obìnrin. Àwa tá à ń ṣiṣẹ́ lọ́sibítù náà ṣàmọ̀. A lot of people ló ti wà depressed. A lot of people ló ti kú nítorí ọ̀rọ̀ wípé bóyá wàhálà tán face pẹ̀lú partner wọn, bóyá pẹ̀lú ìyàwó wọn, bóyá pẹ̀lú ọkùnrin wọn. Kọ́lọ̀ máa ṣọ́ wa.
Àmín.
Kọ́lọ̀ máa ṣọ́ wa ni.
Àmín.
Ṣebí kíní mẹ́gà ń sìn yìí tó ṣe wedding, tó fẹ́ ọmọkùnrin, ó ti marry tẹ́lẹ̀ rí náà. Marriage ẹ̀ ò dáa. Ó kí gbogbo ẹni tó bá wò ní tó bá wo, ó dẹ̀ divorce. Gbogbo ẹni tó bá wo program yẹn níjọ́ yẹn á rí i pé that love kan ṣò lójú, á rí i pé ó love ẹ̀, ó care fún, ó love ẹ̀ gan. Ọkọ tí bí ń sìn tó rò pé bóyá kínní tó máa treat ẹ̀, tó ṣe gbogbo ẹ̀ tó fi divorce. Ó kí Ọlọ́run tún wá gbé ibi ńlá fún, ibi ńlá tí èèyàn ò tiẹ̀ rò. History in making. Nígbà tí mo post ẹ̀, mo kọ́ pé history in making ni, because why? She is not from a royal family, not even from rich family. Òun ló gbọ́gbọ́ ló kàn struggle dé level tó dé bẹ́ẹ̀ yẹn. Ọkọ yẹn ò dẹ̀ wò ó, because Ọlọ́run ti rí ìyà tó ti jẹ lọ́dọ̀ ọkùnrin àkọ́kọ́ ló wá ṣe kí ni, ó wá tiẹ̀ tún wá tẹ́, ó wá tẹ́ ní ọlá. We are not talking of money now. Nǹkan tá à ń sọ nípa ọ̀rọ̀ ìfẹ́, ìfọkànbalẹ̀. Ìfọkànbalẹ̀ máa jẹ́ kí tí obìnrin bá ní ìfọkànbalẹ̀ nílé ọkọ, á jẹ́ káwọn méjèèjì gan ní long life. Wọ́n á lè ríbi tọ́jú àwọn ọmọ wọn, wọ́n á lè ríbi jó oúnjẹ ọmọ. Bẹ́ẹ̀ náà ni kó wá jẹ́ pé ọkùnrin náà ló níyàwó tó fún ní ìfọkànbalẹ̀, tó jẹ́ pé ìfọkànbalẹ̀ wà nínú ìgbéyàwó wọn. Kò yé yín? Àwọn méjèèjì wọ́n á ní long life. Gbogbo nǹkan ló máa máa lọ déédéé fún wọn. Owó kọ́ ní ìfẹ́. Kò dìgbà tí wọ́n bá náwó rẹpẹtẹ, tí wọ́n bá ti wà comfortable. In fact, wọ́n ní ẹran tó àbíbọ̀ náà ṣe máa ń pọ̀ òwe yẹn, ẹ má bínú o, torí mo mọ̀ pé ó rí díẹ̀ mo wà. Ó sàn ju èyí tó kún fún gbogbo ẹran pẹ̀lú ìṣòro lọ. Ó ń bọ̀ nínú ilé, sọkọ ẹ ká sókè báyìí, ìkẹlẹ̀ lèèyàn fi ní heart attack. So yeah, mo nífẹ̀ẹ́ ètò tẹ́ ṣe lénìí o.
Ẹ ṣé mà.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmín.
Á máa fún yín ọgbọ́n, ìmọ̀ àtòye.
Àṣẹ.
Ọlọ́run á máa túbọ̀ bá wa fún yín.
Àmín, àmín.
Ẹ máa rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá ilé yóò dẹ̀ ní dàrú.
Àmín àṣẹ.
Agbára Ọlọ́run, gbogbo bẹ ṣe ń àwọn program yìí náà, ó ń bá mi, ó ń enlighten àwọn èèyàn, ó ń fún àwọn ẹlòmíì náà ní ọgbọ́n, fún wọn ní òye báwọn èèyàn ṣe fẹ́ gbé ìgbésí ayé wọn. Ọlọ́run á wá wọlá ẹ̀, kò ní jẹ́ kílẹ̀ yín náà dàrú.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní wà lẹ́lẹ́jẹ̀rẹ̀ àwọn ọmọ yín.
Àmín àṣẹ. Àmín, àmín.
Akéde kò délé lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n fàsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, gbogbo wọn tó kí mi, gbogbo wọn tó wá kí mi ńlé, gbogbo wọn tó dúró tì mí, including ní olóòtú gbọ̀ngàn Àgbékẹ́ Àdè, gbogbo yín, ẹ̀yẹ ìyá mẹ́tò, gbogbo wọn, everybody tó dúró tì mí, tó ń pè mí, tó ń kò mi kàn jẹ́ kí n ronú. Gbogbo àwọn ọ̀rẹ́ mi lórí Facebook, gbogbo wọn náà ń pè mí, gbogbo wọn náà ń text náà ń ṣe gbogbo ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Mi ò ní fẹ́ lẹ́yìn sán àní lọ́rọ̀ accident mọ́ lágbára Ọlọ́run kankan nù wa. Lágbára Ọlọ́run, a máa lọ́rin ni a máa bọ̀ rí.
Àmín àṣẹ.
Ó ti lè wá nǹkan pẹ́ ní ayé tó, àní fojú sunkún àwọn ọmọ wa lágbára Ọlọ́run.
Àmín.
Iṣu ọmọ á jiná fún gbogbo wa jẹ. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ sọ.
Ẹ ṣé mà, ẹ ṣé ìyáàfin Kẹ́mi Jẹ́jẹ́, àwọn ló pè yẹn. Ẹ ṣé, àwọn ló ti pè wọlé yẹn, ìyáàfin Kẹ́mi Jẹ́jẹ́. Ẹ ṣé, a ó máa rí yín bá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o.
Owó kọ́ ni ìfẹ́. Wàrà kò sí lónìí, wàrà ń bọ̀ wá bó bá dọ̀la. Owó kọ́ nìfẹ́. Marriage, lọ́kọláya tó bá fi ìfọ̀kànbalẹ̀, òun ló jọjú, òun ló dára jù nínú ìgbéyàwó. Gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ lówó. Ẹlòmíì ti torí owó, ó ti sọ ẹ̀mí ẹ̀ nù nínú ìgbéyàwó. Ẹlòmíì torí ọlá, ó ti dẹni tó wà ní ilé ìwòsàn ọlọ́pàá, àwọn ilé ìwòsàn àwọn tó ní àwọn ọpọlọ, nítorí owó pé à ṣùgbọ́n ọkùnrin yìí lówó, ẹni tó dẹ̀ lówó yìí kẹ̀dẹ̀ rèé, ẹ nífọ̀kànbalẹ̀ nínú ìgbéyàwó yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká tún èrò ara wa pa, nítorí pé ẹ̀mí ò pé méjì, ẹ̀mí ò láàrọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti pè wọlé sórí ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Bísí, àwọn olóòlé aláṣẹ Simi African Store, àwọn pè wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mr Dosology, bàbá wa Aládé Ògo, àwọn náà pè wọlé, wọ́n sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Yèyé Oge of Coca-Cola, Yèyé Oge Chief Mrs Odubiyi, àwọn náà pè wọlé láti ìlú Nàìjíríà. Alájà Mutiu, àwọn náà gbìyànjú láti pè wọlé, ṣùgbọ́n ìpè yẹn ó ń já. Àdúpẹ́ lọ́wọ́ wọn. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa náà tí wọ́n wà lórí ètò yìí. Olórí Ṣubúọlá Adékólú, àdúpẹ́ lọ́wọ́ yín mà, ẹ ṣé. Àdúpẹ́ lọ́wọ́ bàbá wa Mutiu Ọládayọ̀, àwọn náà wà lórí òpó, àwọn náà gbìyànjú. Àdúpẹ́ lọ́wọ́ àwọn Ọ̀túnba Wálé, àwọn náà wà lórí ètò yìí. Àdúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo oríṣiríṣi, ìyáàfin Azan, àwọn tí mi kò lè dárúkọ, àwọn ìyáàfin Bọ́lá Òdùnúgà láti ìlú London, àwọn bàbá wa láti Dubai tó pè wọlé, gbogbo ipá pátá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, láti Dubai, láti London, láti ìlú Amẹ́ríkà. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ wà lórí ètò yìí, ẹ bá wa ṣe ètò yìí. Tá a bá sọ pé ká máa sọ lọ, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́, ṣùgbọ́n èyí tí a gbọ́ yìí, ẹ jẹ́ kí a mú sí ọwọ́ òsì wa, kí a má gba ìgbéyàwó tó kún fún wàhálà, tó kún fún iye tó lè mẹ́mi lọ, ká má ṣe gbà láàyè nínú ayé wa. Níyìí la máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Èmi náà ni èmi ọmọ yín, Olúwakẹ́mi Àgbékẹ́ Àdè, èmi ọmọ òkàkó máròwó rẹ̀ ọmọládékẹ́, èmi ọmọ kàkó máròwó rẹ̀ bàbá ròwó rẹ̀ àwòrán àwọn, èmi lọmọ olóbì kan wẹrọkọ ẹ̀ bá nà, èyí tó bá ṣàánú ẹni àwọ̀ sẹ́rù ẹni, èyí tí ò bá ṣàánú ẹni àwọ̀ sínú igbó, àwọn ẹyẹ inú igbó wá fùyẹn jẹ. Èmi tún lọmọ onímùṣin ànákòru, ọmọ pọ̀npọ̀n lẹ́yìn Àwùjalẹ̀, èmi náà ni. Èmi tún ní aya wọn ní ìlú Ẹ̀gbá, aya Kọ́láwọlé Ọlọ́nàdé kan báyìí, Àgbékẹ́ Àdè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè. Èmi náà ni wọn ò fẹ́ lòmíì ṣe mí láṣẹ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi ètí àjọ ṣe ètò tòní wípé ayọ̀ àtàlàáfíà la ó fi máa gbé. Gbogbo àwa tá a wà nínú ìgbéyàwó, a gbàdúrà pé kí ìgbéyàwó wa kó jẹ́ ìgbéyàwó ayọ̀. Àbámọ̀ kí la wà nínú ìgbéyàwó fún àgbà, àbámọ̀ aburú ni o, àbámọ̀ aburú kò ní jẹ́ tẹnìkan kan wá pé a ṣe wà nínú ìgbéyàwó. Àwọn tí ó kò wá sí nínú ìgbéyàwó tán ti ní wàhálà tàbí ìkan tàbí ìkejì tí wọ́n torí ẹ̀ fi ìgbéyàwó sílẹ̀, mo gbà lálàdúrà wípé ọkùnrin àti obìnrin tó máa jẹ́ tiwọn, tó máa gbé wọn gẹ̀gẹ̀, tí wọ́n máa rí pé ha, ǹjẹ́ ilé ayé yìí ó wá dùn báyìí, Ọlọ́run ọba mi òkè á pèsè fún wọn ibi tí ó jẹ́ wípé ó máa dára fún wọn, tó máa gbọ́dọ̀ Ọlọ́run bàbá bá mi kà wọ́n kún láṣẹ Ọlọ́run. Ẹ má fi àsìkò yìí máa dágbére fún yín wípé Ó dàbọ̀, ẹ pàdé èmi ọmọ yín ní ọjọ́ 8 nígbà tí a ó tún máa mú àkànṣe ètò mìíràn wá sí fún ẹ̀yin olólùgbọ́ mi ní ọjọ́ 8. Mi ò tí ì ní sọ àkọlé ìta òmù wá ní ọjọ́ 8, ṣùgbọ́n ẹ pàdé èmi ọmọ yín Olúwakẹ́mi Àgbékẹ́ Àdè ní ọjọ́ 8. Ó dìgbà kan náà, ó dàbọ̀ náà.
Onítọ̀hún jẹ́ fẹ́ tó bá parí ẹ̀. Ẹ má ṣe bá wọn sọ sí o. Ọkùnrin tó tẹ̀lé. Bọ́kọ bàbá ìyàwó ẹ̀já o. Ọ̀rọ̀ ọkùnrin sọ̀rọ̀ tẹ̀lé o. Ẹ má ṣe bá wọn sọ. Ẹ̀wẹ̀ ni tó ti kúra nílẹ̀ àlá tó ti bọ́ pa bọ́ tó máa yá bẹ̀. Kò yí tó yóò mẹ́ta tó tún rí ìyàwó ẹ̀. Ló sọ bá láàrin náà wípé àwọn ti tún wà rí ìjà yẹn.